Ẹ ṣe púpọ̀ bẹ́ẹ̀ sà. A kí yín káàbọ̀ sí ìlú Ìṣàkà. Ẹ ṣe púpọ̀, àṣẹ púpọ̀ láyé. Nígbà tí kò tó ní wọ́n ti sọ fún wa pé ìrìn yẹn ó pọ̀ díẹ̀ ní kábíyèsí náà ẹ bẹ́ẹ̀ ṣe ní wọn lè máa gbà wá. Bẹ́ẹ̀ ṣe ní wọn lè máa gbà wá. Mo kí gbogbo olóyè pátápátá. Bẹ́ẹ̀ náà mo kí gbogbo àwọn community leaders.
Ọlọ́run bá ti bẹ̀rẹ̀.
Ọlọ́run bá ti bẹ̀rẹ̀.
Ó wà láàárín.
Ó wà láàárín.
Òun náà lọ́lọ́run máa tó máa bá wa parí ẹ̀.
Òun náà ló ti bá a parí ẹ̀.
Àwa fi gbogbo wa sí ààbò Ọlọ́run.
Àfi gbogbo wa sí ààbò Ọlọ́run.
Ọlọ́run má ṣáà fi ààbò ẹ̀ bò wá.
Ọlọ́run kó fi ààbò ẹ̀ bò wá. Jẹ́ ká ní
A kó gbogbo wa sí abẹ́ ìṣọ́ Ọlọ́run.
A kó wa sí abẹ́ ìṣọ́ Ọlọ́run.
Ọlọ́run má ṣáà fi ìṣọ́ ẹ̀ ṣọ́ wa.
Ọlọ́run kó fi ìṣọ́ ẹ̀ ṣọ́ wa.
Èyí tí bàbá wa Ọlọ́tà of Ọ̀tà wá lénìí.
Èyí tí bàbá Ọlọ́tà of Ọ̀tà wá lénìí.
Ọlọ́run má jẹ́ ó jẹ́ àwa ọmọ wọn.
Ọlọ́run má jẹ́ kó jẹ́ àwa ọmọ wọn.
Ní ògo Ọlọ́run.
Ní ògo Ọlọ́run.
Gbogbo ìgbà tó bá tún ń bọ̀ ńbí.
Ìgbà tó bá tún ń bọ̀ ńbí.
Kí bàbá wa ti di ọba.
Kí bàbá wa ti di ọba.
Ọlọ́run bá wa ṣe bẹ́ẹ̀ fún wọn.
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 Ọba wa Ọ̀tà of Ọlọ́tà.
Ọba wa Ọ̀tà of Ọlọ́tà.
Ọlọ́tà of Ọ̀tà.
Ọlọ́tà of Ọ̀tà.
Àgbéga lórí àgbéga.
Àgbéga lórí àgbéga.
Ọlọ́run bá wa ṣe fún wọn.
Ọlọ́run bá wa ṣe fún yín.
Ọlọ́run bá wa ṣe fún wọn.
Ọlọ́run bá wa ṣe fún yín.
Gígùn ẹ̀mí àtàlàáfíà.
Gígùn ẹ̀mí àtàlàáfíà ara.
Tí wọ́n fi tu gbogbo ìlú Àwórì.
Tí wọ́n fi tu gbogbo ìlú Àwórì.
Àtọ̀tún àtòsì.
Àtọ̀tún àtòsì.
Àtiwájú àtẹ̀yìn.
Àtiwájú àtẹ̀yìn.
Ọlọ́run bá wa ṣe fún wọn. Ọlọ́run bá wa ṣe fún wọn. Ọlọ́run bá wa ṣe fún wọn. Ìlú Ìṣàkà.
Ìlú Ìṣàkà.
Ọlọ́run má jẹ́ á mọ̀ nira.
Má jẹ́ á mọ̀ nira.
Al-Fatiha.
Aláyélúwà jẹ́ lálẹ́gẹ̀ ẹkùn àgbàrá fínífíní jẹ́ Ọlọ́fin àgbésí olóde jẹ́ ọba kí ọ, ọba kí ọ, ọba kí ọ.
Mo kí gbogbo àwọn ládéládé tó bá Ọlọ́tà wá sí ìlú Ìṣàkà. Mo kí bàbá mi aláyélúwà Ọba Clement Olúṣẹ́gun Àjànà ti ìlú Ọ̀tà. Mo kí Oníkọ̀tún. Mo kí àwọn Ọlọ́tà in council. Bó tiẹ̀ jẹ́ pé inú wọn Ọmọwálé náà wà. Ọmọwálé ọkọ̀. A dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ tí ẹ ní sí wa. Àwa nìkan kọ́ ní ìletò tó wà ní under yín. Ṣùgbọ́n I will go memory lane. Kò yẹ kó má rí báyìí. Ọlọ́tà ìjẹta, kábíyèsí. Kábíyèsí.
Ọba kí ọ, ọba kí ọ.
Kábíyèsí. Wọ́n fi Ìṣàkà ṣeré. Baálẹ̀ tó wà, baálẹ̀ àná, wọ́n mọ ọwọ́ ra wọn. Tí Ọlọ́tà bá ń lọ sí Abẹ́òkúta tàbí tó bá ń bọ̀, á yà ọ̀dọ̀ baálẹ̀. Ó lí bí ọ̀tọ̀. Wọ́n lè ṣe fàájì. So, kò jẹ́ pé ó jẹ́ tuntun. Kábíyèsí Ọlọ́tà àná. Wọ́n mú mi gẹ́gẹ́ bí ọmọ ni. In fact, mo lè sọ pé òun ló di dandan. It's either me or nobody. So, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Àrólé Ìgànmọ́dẹ.
Ọba kí ọ.
Ẹ ṣe púpọ̀ bẹ́ẹ̀. Ẹ borí ọ̀tá. Ẹ rẹ́yìn odi. Ibi gíga yẹn ń lọ, ẹ débẹ̀. Bọ́tá fẹ́, bọ́tá kọ̀. Ọ̀nà ẹwẹ́nulẹ̀. Ẹwẹ́nu ọkọ́. Ṣé paramount kò yẹ? Mo kí lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí ìlú Ìṣàkà. Ìlú Ìṣàkà ó jẹ́ traditional town. Nǹkan mi máa stare controversy gan. Kábíyèsí Ọlọ́tà, mo máa ń gbádùn wọn púpọ̀. I am more of Ọlọ́fin than Àwórì. I am more of Ọ̀tà than Àwórì. Ìṣàkà, ìpilẹ̀ṣẹ̀ àwọn ò bá Ìṣẹ̀rí wá o. Àwọn ò bá Ìṣẹ̀rí wá o. Àwọn bàbá tiwa, Ọ̀yọ́ ló kọ́kọ́ lọ. Ọ̀yọ́. Àwọn bàbá wa ló ń dífá ní Ọ̀yọ́. Àwọn bàbá wa ló ń dífá. So, béèyàn ò bá mọ history, á máa da gbogbo ẹlú mọ́ra wọn. Kì í ṣe gbogbo ẹlí wa lọ́tà ló jẹ́ ọmọ Ọlọ́fin Ògúnfúnmilíre. History has it wípé Òkè Àtà ni àwọn bàbá tiwa ti pàdé àwọn ìjẹ́ ará Ọ̀tà, kó tó di pé wọ́n padà wá sí ìlú Ọ̀tà. So, oníkálukú mọ bí ń ṣe rí o. You are very popular in Ọ̀yọ́. In fact, I was almost, ó kù díẹ̀ kí Aláàfin kí wàjà nífẹ̀ẹ́ gbígbèsè àti lọ síbẹ̀. So, but mo sì ní ìgbàgbọ́ wípé a sì máa ṣiṣẹ́ lé lórí. Bẹ́ẹ̀ bá wò yí bẹ́ẹ̀ gbọ́n, ẹ rí picture Aláàfin, kò déédéé débẹ̀ o. Òun rèé o. Oríkì wa bá a ṣe wà lọ́tà, ó máa ń gùn wá. Wọ́n ní ọmọ kájàkárọ̀ yọ.
Kábíyèsí o. Kábíyèsí o.
So, Ìṣàkà, mo sọ tẹnutẹnu ní o, mi ò ṣọmọ Ògúnfolúre o. Ọlọ́fin ló dà wá papọ̀. Àìmọye Ọlọ́fin tó dẹ̀ ti jẹ́ Ọlọ́fin quarters àti iṣẹ́ débẹ̀, ó wà ní Ifẹ̀. Ibẹ̀ làwa ti jáde.
Kábíyèsí o.
Ìṣàkà ò ń ṣe ìlú lásán o. Àwọn bàbá wa Ifá ló ń dá. Ifá. Bàbá wa ló dẹ̀ ń dá fún Ifá lọ́tà. Kábíyèsí. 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 N ò ní gbára wàhálà púpọ̀ púpọ̀. Ọ̀rọ̀ pọ̀. Ìṣàkà, Ìgà Ṣàkà, ó wà ní Láta. Ìyẹn náà ṣe ń pè wá lọ́mọ àrò. Ọmọ àrò. Torí Ìlàtà náà ti ń jẹ́ àrò. Ìgà Ṣàkà yẹn kẹ̀dẹ̀ rèé. Tí n bá sọ story ẹ, ṣùgbọ́n n tí ì lè túṣu dédìí.
Kábíyèsí o.
O ò lè wá jókòó sínú igbó, máa bọ̀ lérí ìlú. Máa bọ̀ lérí ìlú. Òun ló dá Ìṣàkà lẹ̀. Fádèyí Olóró làwà wà. Ẹgbẹ̀jì. Ṣaka, ṣaka yọ̀ fi ń dífá yẹn. Láyé ìgbà yẹn kò sẹ́ni náà. Ìgbà táwọn bàbá tiwa ń lọ sọ́dọ̀ Ọlọ́tà lọ dífá, òun ni ṣaka yẹn jábọ́. Lọ lé àwọn kò jẹ́ dítọ̀ wa, wọ́n lé òun dé ọ̀dọ̀ Ọlọ́tà pé, "Ah, bàbá, ẹgbẹ́dẹ́ ti bọ́lẹ̀ o, kò sẹ́ni lè débẹ̀." Ìyẹn ló fà á Ọlọ́tà ni, o ò lè máa wá jókòó nínú igbó, máa bọ̀ lọ́tà.
Òkè ti di irúnmọlẹ̀ síbí. Máa bọ̀ lọ́tà. Gbogbo Yorùbá fẹ́ máa wá ṣe, ìyẹn ló fà á tí ìgà Ṣaka. Ibi tí Ìṣaka Ṣaka yìí gbé máa ń lọ sọ́dọ̀ Ọlọ́tà ló jábọ́ sí. Kò sẹ́ni lè débẹ̀. Kò sẹ́ni lè débẹ̀ lọ́nà ọmọ bí wà ní. So, a dúpẹ́, just an opportunity to let people know, because mo ti rí so many reactions nígbà tí àròlé Ìgànmọ́dẹ lọ́nà àwọn òṣòkù fún mi lérè, àwọn kan understand yẹ. Ní Ọ̀tà, Kétu wà níbí. Àwa Ìtọ̀yọ́ wá, a mọra wa. So ẹ máa ka àwọn story yẹn between lines. Kò sí ìjà ní o. Àwọn ìtàn Ọlọ́fin wá, àwọn ìbọn Ògúnfọ́, I mean, Ọlọ́fin Ògúnfúnmúrè, ọmọra wọn, ṣùgbọ́n Ìṣàkà ò sí ní. Emphatically ní sọ o. Kábíyèsí Ọlọ́tà.
Kábíyèsí o.
You have brought candor to royalty. We are very proud of you. Very, very proud of you. You are very focused. You don't mind all those distractions. These are things people like us, we want to emulate. Kábíyèsí Ọlọ́tà.
Kábíyèsí o.
Ẹ gbó ẹ tọ́.
Àṣẹ wà.
Ẹ gbó ẹ tọ́.
Àṣẹ wà.
Ìgbà yìí bá yá, àwọn yìí ń gbémú, ara wọn á balẹ̀. Lágbára Ọlọ́run, lágbára àwọn tó nílẹ̀ yìí, lágbára àwọn tó ti tẹ̀ kẹ́yìn tó tẹ̀. Ọlọ́run ṣe máa ṣe nìyí. Kábíyèsí.
Ọmọ agbélé kí lọ́rú. Ọmọ bàtà wíwò lọ.
Kábíyèsí.
Ọmọ àlewí pẹjọ́, àlewí pẹjọ́ o. Ọmọ àlewí pẹjọ́ o. Ìyẹn kì í.
Omi tútù táwa fi kí wọn káàbọ̀ ní báyìí o. Tútù làárọ̀ dẹ́ o. Tútù làárọ̀ bàbà. Tútù làárọ̀ pàwọ̀ ìdílé. Ọ̀run fi tútù ṣẹlẹ̀, èjì lọ́wọ́ lọ́tún bàbá yóò rọ̀ tútù ṣẹ́gun. Ta ló rọ̀ tútù ṣẹ́gun? Olóòtú bàbá yóò bá lọ́rọ̀ tútù ṣẹ́gun. Àtúntún dùn o, àtúntún. Ìgbóná àdẹ́sẹ̀. Má jẹ́ kí gbogbo ọ̀tá lápapọ̀, má jẹ́ kó gbóná òdì o. Ìgbóná ọ̀sán gangan má jẹ́ ó wọlé o. Ìgbóná òru má jẹ́ ó wọlé o. Ìgbóná òwúrọ̀ kùtùkùtù má jẹ́ ó wọlé o. Kábíyèsí Ọlọ́tà, omi tútù táwa fi kí yín káàbọ̀ ní báyìí. Ayé á tútù fún yín jẹ báyìí. Ẹ ní jayé ìnira o. Ìnira ò ní jẹ́ ti yín báyìí. Ìgbóná ò ní wọnú ààfin báyìí. Gbogbo nǹkan burúkú burúkú báyìí á di kóréré báyìí o. Gbogbo ilé á tùbà á tùṣẹ́ báyìí o. A ní ríbi, a ní rí dààmú. Tọgún balẹ̀, tọgún bomi ọ̀ṣọ̀rọ̀ ní bàbá òjò. Ọ̀ṣọ̀rọ̀ ìbánẹ́nu méjì àdá ṣẹ́dá bá Jíbọ́lá tọ́ ní kó wá joyè lẹ́kìtì Ẹ̀fọ̀n. Ó ní kàkà kó mú joyè lẹ́kìtì Ẹ̀fọ̀n, ó náà wá jẹ Lẹ́sọmí. Ó ní Lẹ́sọmí lóye lọ ibi tí a gbé ń jẹ, tí a gbé mu, tí a gbé ń dọ̀ṣọ̀rọ̀ lẹ̀. Má jẹ́ kí lè yóò nílé àgbéwọ̀ egbére àfihàn, má jẹ́ kó kú fẹ́pọ̀. Owó ńláńlá òní kó jẹ́ kó kú fún báyìí. Kó jẹ́ ká dùn àwọn gbà báyìí. Kábíyèsí, omi tútù rè báyìí. Káwá fi kí yín káàbọ̀.
Ọba tó.
Kábíyèsí o.
Adé orí mi ò jẹ́ kọ́ba, bàtẹ́sẹ̀ mi ò jẹ́ dọ̀bálẹ̀ kí tì mí.
Ó, ọtí rèé o. Ọtí tá a mú wá fún yín, tá a wá fi kí yín káàbọ̀ rèé o. Ẹni ọtí wọn kì í tí o. Ẹni bàbà wọn kì í bà. Ẹ má jẹ́ kọ́tí, ẹ má jẹ́ kọ́tẹ́. Ọtí ayọ̀, ọtí ìdùnnú, ọtí ilé kíkọ́, ọtí mọ́tò rírà, ọtí ìgbéga, òní kó jẹ́ kọ́ bàbá wọn lọ́tà yìí o. Má jẹ́ kọ́ bá wọn mu tí ìbànújẹ́ o. Má jẹ́ kó kábíyèsí, má jẹ́ kú o. Àwọn olórí, má jẹ́ kú o. Gbogbo ọmọ pátápátá, má jẹ́ kú o. Gbogbo ọba pátápátá tó ń bẹ lábẹ́ wọn, má jẹ́ kó kú báyìí o. Gbogbo àwọn baálẹ̀ tó ń bẹ lábẹ́ wọn, má jẹ́ kú báyìí o. Gbogbo àwọn olóyè pátápátá, má jẹ́ kú báyìí o. Gbogbo àwọn olóyè Ṣàká náà, má jẹ́ kí nǹkan kó ṣe wọ́n báyìí o. Gbogbo àwọn olóyè tó ń bẹ níbí, má jẹ́ kí nǹkan kó ṣe wọ́n báyìí o. Jẹ́ ká jọ àwọn kó gbà báyìí o. Ẹni ọtí wọn kì í tí, ẹni bàbà kì í bà, má jẹ́ ọtí o, má jẹ́ ọtẹ́, ọtí ayọ̀, ọtí ìdùnnú, ọtí ilé kíkọ́, ọtí mọ́tò rírà, ọtí oríire ni kó jẹ́ kó máa bá àwọn ọmọ kó o bá ṣiṣẹ́ kó o dákun dákun ó fi dénú. Kókó ògiri nigi lára, ìhàgbà ní hàgbà níyà, bí wàá wípé ògbà ló bí ń dà, jọ dàgbà.
Tó ń gbó, wọ́n pẹ́ kùjẹ́kùjẹ́, wọ́n fọ̀pá tẹ̀lẹ̀ ní kùjẹ́ ẹran. Kí tètè dé ọ̀run máa mú wọn lọ o. Àwọn aláṣekù kí wọ́n bá wọn ṣe báyìí o. Atare rè báyìí o. Atare kì í dún tiẹ̀ láàbọ̀. Ire wọn lódidi lódidi kó máa tẹ̀ wọ́n lọ́wọ́ báyìí o. Má jẹ́ kí kó pa wọ́n o. Má jẹ́ kárùn ó gbé wọn dè báyìí o. Kábíyèsí, ogbó, obì, ata tá a fi kí yín káàbọ̀ rèé o.
Kábíyèsí o. Kábíyèsí o.
Àdùn rèé o. Ayé yín á dùn sówó. Ayé yín á dùn síre. Ayé yín á dùn sí gbogbo rẹ báyìí o. Wọ́n níbi tó bá dùn, òun là bá dùn. Ìdùnnú ló máa máa bá yín o. Ìkorò ò ní wọnú ààfin o. Gbogbo àwọn olóyè pátápátá tó ń bẹ lára yín, ìkorò ò ní wọlé wọn o. Gbogbo àwọn baálẹ̀ tó ń bẹ lábẹ́ yín, ìkorò ò ní jẹ́ tiwọn o. Gbogbo àwọn kábíyèsí tó ń bẹ lábẹ́ yín, ìkorò ò ní jẹ́ tiwọn o. Baálẹ̀ wa náà ní Ìṣàkà, ìkorò ò ní jẹ́ tiwọn báyìí o. Wọn ò ní rógun ìkorò báyìí o. Ẹ̀dùn táwa mú fún yín rè báyìí, táwa fi kí yín káàbọ̀ báyìí o. Kábíyèsí o. Oyin rèé o. Oyin rèé báyìí táwa mú fún yín báyìí o. Táwa fi kí yín káàbọ̀ báyìí o. Dídùn dídùn là ń bá nùgò oyin. Dídùn dídùn là ń bá nùgò yọ̀. Kókó igi màlẹ́ ṣàgá. Àgbá igi màdí rọ̀rọ̀. Lúwàmọ́lùkọ yóò bọ̀ kàn fàdò. Ilé oyin ń wó o. Ojúlé àwọn òkè gbófo. Ilé wọn gbófo báyìí o. Má jẹ́ kó rí dààmú. Má jẹ́ kó rí wàhálà báyìí o. Bí ìgbé èèyàn bá lá oyin, adùn ara ẹ̀ kì í tán. Adùn ayé yóò ní tán o. Lágbára Elédùmarè, dúdùn dúdùn là ń bá nùgò oyin. Gbogbo nǹkan yín máa máa dùn sí ni. Ilé máa máa dùn sí ni. Ọ̀dẹ̀dẹ̀ máa máa dùn sí ni. Gbogbo ìlú tẹ̀ ń ṣàkóso ẹ̀ á máa dùn sí ni o. Ìkorò ò ní wọnú ìlú o. Kábíyèsí, oyin tá a fi kí yín káàbọ̀ rí o.
Ẹ jẹ́ ká tún ṣe kábíyèsí.
Ọlọ́run á wà pẹ̀lú yín. Ọlọ́run á dúró tì yín. Ẹ ní ṣiṣẹ́, ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀ o. Inú mi dùn pé ẹ ti try, ẹ ti tira jí ṣubú. Bí mo ṣe wọ ààfin yìí, inú mi dùn gan ni. Ààfin yìí, lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, ẹ̀yin náà, Ọlọ́run á gbé yín sókè. Torí eléyìí ààfin ọba ni.
Ọba kí o.
Ọlọ́run á dẹ̀ ṣe fún yín.
Kábíyèsí o.
Ìlú Ìṣàkà ó jẹ́ ìlú kan tó ṣe pàtàkì sí ìlú Ọ̀tà. A fìgbà kankan gbàgbé ìlú Ìṣàkà.
Kábíyèsí.
Ṣé ẹ rí àwọn ajínigbé wà, àwọn ajílùgbé náà wọ́n wà.
Kábíyèsí.
Kábíyèsí.
Ṣùgbọ́n nínú àwa tá a tún pera wa lọ́ba náà, àwọn akótilétà wọ́n wà. Ọlọ́run ò ní ṣe mí ní akótilétà o. Nítorí àwọn èèyàn nìkan la máa ń pè ní 419. Àmọ́ ibi tí nǹkan ń lọ nílẹ̀ Yorùbá wa yìí, àwọn ọba náà wọ́n ti ń lo 419 láti jí ìlú gbé. Ìgbà tó dẹ̀ gbé wá, a dẹ̀ dá padà fún wọn pé eléyìí ẹ lọ wò dáadáa. Ṣé rí Ọlọ́fin táwọn ń sọ yẹn, kò ń ṣe Ọlọ́fin.
Kábíyèsí aláìlúwà.
Èmi sọ with all sense of responsibility ni.
Kábíyèsí. Kábíyèsí o.
Nítorí wọn ò mọ ẹni táwọn náà ń gbé bọ̀ wá bá. Torí wọ́n ti gbàgbé pé ibi tí ìmọ̀ tiwọn tó parí sí, ó ṣẹ̀ bẹ̀rẹ̀ níbì kan ni.
Kábíyèsí.
Àwọn tún lọ wò títí, wọ́n tún jíwèé wò, wọn ò mọ̀wé jíwò dáadáa.
Kábíyèsí o.
Wọ́n lọ gbéwèé kan ní John B. Losey. Ó sọ pé kinní kan, kinní kan, ibi John B. Losey yẹn náà ló sọ pé Ọlọ́fin, ẹni tó wá yìí kò ṣe Ọlọ́fin. Ó dárúkọ wọn, ó dẹ̀ ní 1699 lọ dé, 1699 bẹ́ẹ̀ yẹn. Táwa bá sọ story Ọ̀tà, ká tiẹ̀ kọ́kọ́ ju first Ká ju first dynasty lẹ̀ táwọn ìyá Rìgìmòkò, nítorí Ọ̀tà bẹ̀rẹ̀ bí ìlúbìnrin ni. Àwọn ìyá ló ń gbé bẹ̀ ńgbà yẹn. Obìnrin ló jọba ńgbà yẹn, ìyá Rìgìmòkò. Tí a bá parọ́, ẹ lọ wò ó, wà nù Ifá. Ó wà láwọn odùfà ọ̀sá méjì ẹlẹ́yẹ.
Ẹ ṣe kábíyèsí.
Ó ní Ifá ò kì í parọ́.
Bẹ́ẹ̀ni,
Ṣé rí, ẹni tó bá ní problem ló máa ní ẹlẹ́rìí òun wà níbì kan. Ẹlẹ́rìí wa, ẹ jẹ́ kó wà níta gbangba níbi gbogbo wa báyìí. Now, ní ìlú Ọ̀tà yìí náà ló ti introduce Ifá sí ìlú Ọ̀yọ́. Ìlú Ọ̀tà yìí náà ni obìnrin arúgbá Ifá Ọ̀tà, òun ló bí Aláàfin Olúgbògi. Ó fẹ́ Aláàfin Olúàṣọ. Ìyẹn wo ọdún yẹn lọ́hùn lọ́hùn. Obìnrin Ọ̀tà yìí náà ló form Ìyáké Lake. Àti Ọ̀tà yìí náà ló ti lọ sí Ìjẹ̀rù ní Ògbómọ̀ṣọ́. Wọ́n wà láwọn the first four baálẹ̀ tó form Ògbómọ̀ṣọ́. Ẹ bá wa béèrè lọ́wọ́ wọn, kí ló ṣẹlẹ̀ ńlùú wọn ju kọ́ máa wa ọkọ̀ lọ? Kí ló tún ṣẹlẹ̀? Kọ́ sọ fún wa. Ẹ mọ̀, ẹni tó bá fẹ́ fèsì èèyàn á wá àwọn tó fẹ́ fèsì náà. Kí ló ṣẹlẹ̀ ní ìlú wọn? Àwọn àjèjì lásán lásán yìí, kí ló ṣẹlẹ̀ nílùú wọn? Kí ni history tó lè point sí lẹ́yìn pé ta ni òun wọkọ̀ ńlùú ẹ̀? Ọdún kì wá títí ọ̀nà ọmọ ọlọ́ta odò, ọmọ aródẹdẹ wọ́n bí. Ìyẹn ò ní ká lọ máa fò sínú àpò ká dẹ̀ máa yí nínú omi kẹ.
Òpè ni wọ́n o, wọn ò mọ nǹkan kan. Òpè ni wọ́n o, wọn ò mọ nǹkan kan. Mo lé mi ò fojú dọ̀ba. Ọba tó, mo lé mi ò fojú dọ̀ba.
So, nǹkan tá à ń sọ ni pé kí àṣepọ̀ tó dánmọ́rán kó wà láàárín gbogbo wa nílẹ̀ Àwórì, ká ṣe dáadáa síra wa, nítorí ogun tó ń bọ̀ ó pọ̀ ju rádaràda tó ń dá sílẹ̀ yìí lọ. Unity, gbogbo nǹkan tó yẹ ká face ó pọ̀ ju rádaràda, side distraction. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ baálẹ̀ lẹ́ẹ̀kan, èmi ò wo bẹ̀yẹn, èmi ò wo bẹ̀yẹn, torí táwa bá wo bẹ̀yẹn ni a ní progress. But àwa ń lọ, ọkọ̀ rọra ń fa àwa dẹ̀ ṣe ya aṣọ mi kúrò bẹ́ẹ̀. Nǹkan táwa ṣe fún wọn nìyẹn. So, Ọlọ́run á gbé wa délẹ̀ ní mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣe kábíyèsí o.
Kábíyèsí, ẹni sùúrù, ẹni sùúrù, àwọn.
Ẹran tí wàá lé ara.